Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Nígbà tó ní pé wọ́n pardon ẹ̀ tó lọ sọ́dọ̀ ọba Olúbàdàn yẹn rán létí Sunday lọ́wọ́ fídíò ẹ̀, ológun ò lè wọlé ilẹ̀ Yorùbá mọ́, pé ńgbà táwọn bàbá rẹ̀ Tinubu ti pardon rẹ̀, ó ní ẹ ti dá ìgẹ̀ ẹkùn lẹ̀. Ó wá ń sọ lórí kinní lánàá, ṣé ẹ má gbàgbé nǹkan tó bá sọ ni ẹni àǹtí ìrìn lọ táwọn ti fún mi láṣẹ látòrí òkè, ẹ wá lọ síbi ẹ̀gbẹ́ igbó kan lọ́nà Lálùpọ̀n. Sunday ṣe bí ọmọ akin, president has a say kí Tinubu má kí Mákindé má jẹ́ under his party, president of the federation. Ẹni pé kán sọ fún Mákindé bóyá yẹn náà dẹ̀ ń parọ́ ni. Ẹlẹ́pọ̀n pàǹpà Mákindé ó lè ti arrest sísè náà àwọn tó kidnap. Mo jáde lánàá, mo ní àfẹ́ mẹ́ńtẹ́ arrest àwọn ọmọ wa dà, àwọn tẹ́ arrest, àwọn tí ẹ arrest yẹn, ṣé wọn lè lead yín débi táwọn student wà ní? Àbí ṣèbí tẹ́ bá mólè, ẹ máa ní pé kọ́ confess pé kọ́ dárúkọ àwọn colleague wọn. Order from above. Báwa kọ́ àwọn ìjà ẹkùn, owó ńlá, billions wọ́n fẹ́ tó fi launch security. Wọ́n ní wọ́n pé security South West fún Sunday Igboho ní Tinubu. Why? Why? Torí pé wọ́n ti yẹlẹ̀ nígbà tí Yorùbá nation, gbogbo ìgbà yẹn náà, àwọn it has a political undertone. Wọ́n rántí pé gba àwọn PDP yẹn lọ́wọ́ kẹ́ nílé Ìbàdàn, but gbà tó tún wá máa padà yín tó sọ fún wa yìí pé jagunjagun ló bá wà, ó wá mú ikùn tàǹdí ó tà síwájú wọn á ní pé yín àǹtí ìfún mi ní go ahead ní security tó ti register l'Abuja. And ọ̀dẹ̀ ní ẹ̀yin Nigerians, ọ̀dẹ̀ ní ẹ̀yin Yorùbá. Ṣé rí gbogbo àwọn tẹ́ máa ń hail yẹn, ó ṣe èmi náà bí irú fake tí mo ní mo ta lé àwọn tí mo ta lé fún. Ẹ bá ti rẹ́ nìkan nínú mọ́tò rò pé ó ti arrive kò arrive. Mo kàn ń wo fídíò Sunday lórí Twitter lè tán kọ́ títí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n comment pé you talk too much, take action if you want to take action. Of course, àwọn ọ̀gá wọn ló lè bandits tó ń jà wọn kó lè ṣe nǹkan kan bó ṣe wà yẹn, àti tó bá tún fẹ́ lọ sẹ́wọ̀n ìkejì. Ṣé ẹ ti rí game tí mo sọ pé gọ́ọ̀mẹ̀ntì wọn mọ̀ ọmọ tó kọ́ àwọn gangan ní Boko Haram? Màá bẹ́ẹ̀ wá fídíò tó ń ṣe nígbà tó dé Nàìjíríà, gbà tó lọ kọ́ ọ̀nà òfin bẹ́ẹ̀ pé nílẹ̀ bàbá wa níbí kò sí ní jẹ́ bandit, tó bá mẹ́rin tó bá ṣe kinní kan wọ́n á ní ọ̀yìn ó dẹ̀ lọ register company security, wọ́n á ní ọ̀yìn fún mi láṣẹ látòkè wá. Wọn ò bí ẹrí kó lọ ni, torí tó kọ́kọ́ ṣe ní gàngàn lọ́jọ́ kìíní àná, ó múnú bí àwọn tó ń rúlu yìí tó ráwọn ní bandit, wíwá ètò fún máa lọ sí gàngàn ló máa lé àwọn bandit pé àbó ń bàbà ó yà kọjú síbi iye lẹ́nu góńgó lọ lẹ́nu ṣóńṣó ló wà ní ní sọ pé inú igbó yìí ẹ lọ bá wọn bẹ̀. Ìwọ ti gẹ̀gẹ́ tiẹ̀, ó ti gẹ̀ mọ̀ láì lọ. At least wọ́n jẹ́ kó padà sí Nàìjíríà, wọ́n jẹ́ kó lè lọ sínú ilé ẹ̀ padà. But má máa pa irọ́ lèmi ò fẹ́. Ẹnu ẹ pọ̀ Sunday, ó lẹ́nu pọ́pọ́pọ́pọ́. Oníjẹ́ ẹkùn tó launch oní gọ́ọ̀mẹ̀ntì ló bẹ́ẹ̀ launch ẹ̀, tó ní kí bàbá rẹ̀ àwọn ọba kó mọ ṣàdúrà sí, tó lọ sọ́dọ̀ ọ̀dọ̀ ní báyìí tó sọ pé ọtí dé sí Ìbàdàn ní ìsàn, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ bàbá mi Tinubu. Ńgbà bàbá bá ń dúpẹ́ tán, bá ń dúpẹ́ fọwọ́ ọ̀tẹ̀lẹ̀ tẹ́sẹ̀ rí ogun olè kó wá ń bàdàn mọ́. Ọlọ́gùn tí káwọn ọmọ wa nígbẹ́ wọn tí ì sọ pé kó o lọ mọ́ lọ o Sunday, mọ́ lọ o sórí ìyà tó jẹ lákọ̀ọ́kọ́ yóò gbé sí i. So you can all see that pé tá làwọn bandits the government. Ẹ ǹlẹ́ o, Tinubu, Tinubu kò nídìí kí Tinubu sọ fún ẹ dó wàá padà sórí Germany padà, ó lòkù ẹrú sáà máa fún wọn ní ìdílé tó fún wọn pé àwọn bàbá wò tí ì ní lọ sọba ọba òpè ẹ Ṣé kò yẹ kó bá pè é? Ọba gan sọ̀rọ̀ lórí ẹ̀, wọn bí aláyọ̀ ọba rí. Olórí burúkú lẹ́kan adìyẹ tó bóra, olórí burúkú ọlálẹ́kan fájú kínní kan yẹn, olùṣẹ́ ní òwò péjì ẹ̀múrí pé ó sọ̀rọ̀ níbẹ̀. Olórí burúkú sokùn bí ikùn ẹni tó mú mi ẹran yó. Ọba fúrákàsì onídìí gbánú abórajẹ̀bí ọlọ́run fàtúyì àbí olólóúnjẹ, kò sẹ́ni tó lè lọ. Ok, ẹ tún jẹ́ kí n sọ fún kẹ́míkù gọ́ọ̀mẹ̀ntì lónìí, ká ní APC ló ní Ọ̀yọ́ State, kò ní ṣẹlẹ̀. Tó bá dẹ̀ ṣẹlẹ̀, wọ́n á ti wá solution. Torí Mákindé. Ok, Mákindé wá sọ nínú podcast wípé wọ́n ti arrest mẹ́fà, ààrí kan gbé wọn wá fún ayé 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 Nàìjíríà. Ẹ jẹ́ ṣége orí mi ó fi yàgbẹ́ mi, ẹ mọ̀ bú mi. Ṣé àmọ̀ pé ká ní wọ́n mú wọn, ṣé àkọ́ máa ń gbé wọn sí kámẹ́rà ní station? Ṣé pé wọ́n ṣó wọn? Kódà Mákindé ti ní problem, ṣe sọ pé wọ́n arrest wọn. Ẹ wake up now. Ọlọ́run, ọwọ́ àwọn agbẹnipa làwọn tó ń lù ní ìjọba tó bá sẹ́. Mákindé olóòtí mú àwọn mẹ́fà àmọ́ mo wá news yẹn nínú pépà kan, gbọ́ pé olóòtí mú mẹ́fà nínú wọn. Ìyẹn mo ṣe bá tẹ̀lé ẹ lánàá, Mákindé, tí mo fi ń pè lórí fóònù níjẹta. Nígbà tẹ́lẹ̀ mú wọn, ẹ ṣe ní káwọn tẹ́ ẹ mú kán lead yín lọ bí táwọn student wà àti teachers náà kó. Kọ́lọ̀ kó gbàgbára lọ́wọ́ ẹ̀yìn bandit APC àtàlà Haúsá, whatever tẹ́ bá sponsor. In a nutshell, bẹ́ẹ̀ bá mú wọn, wọ́n máa ń kó wọn jókòó. Mákindé, ó ò lè fi jọ wọn. Báwo la ṣe believe kò ti arrest wọn lóòótọ́? Ẹ̀kọ́ náà méjì ló pín sí. O sì ní party wọn ọlẹ́ ti kó mẹ́fà nìyẹn lára àwọn terrorist. Television paper kan ló pè kó kàn wọ́n kọ́ by words ni ààrí verification. Ókè, tó bá ti wá mú àwọn mẹ́fà yẹn, ṣe báwọn yẹn ó yẹ, àwọn ló yẹ kán lead. Ẹ jẹ́ kí Mákindé jẹ president Nàìjíríà. Ọlọ́ngbọ̀n wọ́n gàgẹ̀ ní gbogbo rẹ̀ ṣe. Tí Tinubu bá fẹ́ kí Burkina Faso kó help àwọn, ẹ ṣáà rí fídíò yẹn yín tẹ́ bá rí president Burkina Faso, ó pe Tinubu, ẹ̀ wò bó ṣe dá lóhùn pé ṣó need help. If you can't see it, go on my Instagram, my Facebook, mo post video yẹn síbẹ̀. Ó ní bó ṣe dá òun lóhùn, ó ní ó dàbí ìgbà tó ní àwọn kan tó máa fún ní permission. Let me play for you. Bó ti gbá wọn Nàìjíríà ìfẹ́ dà, ẹ̀yin lórí burúkú dàbí mo ṣe dà. Ṣé wọ́n ní mo ní property tẹ́ mọ̀ sọ pé kí n wá sí Nàìjíríà? Sọ pé mo ní property ni, àbí mo bímọ sí Nàìjíríà, àbí mo lẹ́bí ní Nàìjíríà? Ẹ̀gbọ́n tó wí tí Burkina Faso, ẹ wo bí Tinubu ṣe dá lóhùn. This is
Speak for the crying mothers in Nigeria. I speak for the fathers who dig graves with shaking hands. I speak for the children who sleep to the sound of gunfire instead of lullabies. A few weeks ago, I could not sleep. The night was quiet in Ouagadougou, but my heart was not. Reports came in again. Villages attacked, families slaughtered, young girls kidnapped, farmers chased from their lands by bandits and terrorists. Nigerian blood was flowing like rain on dry soil. I asked myself, how long will Africa watch her children burn? I picked up the phone. I called my brother, President Bola Tinubu. When he answered, I spoke plainly. I did not speak as a man seeking attention. I spoke as a Pan-Africanist. Mr. President, I said, our people are dying. Terrorists are turning villages into graveyard. Bandits are ruling forests like kings. Nigeria is bleeding. What are we doing? There was silence on the line. Then he replied calmly, almost casually, "It is under control." Under control? But what does under control mean to a mother who just lost three children? What does under control mean to a farmer whose land is now a battlefield? What does under control mean to a child who has learned to run at the sound of motorcycles because that is how death arrives? My brothers and sisters, I have seen war, I have seen fear in the eyes of innocent people, and I know what it looks like.
AI náà lẹ máa máa sọ táyé yín á fi parẹ́.
Mo ti block wọ́n tiẹ̀. Ó ní fake video èyí tí newspaper gbé ti gbogbo, even gan orí Punch ó ní mo ti gbé. Ikó gbogbo ẹ̀yin tẹ́ ń lo AI, tẹ́ máa ń sọ pé fake, tẹ́ bá rí authentic, ẹ̀ ní rí bá ti ṣe ẹ̀ ní. Kí ẹ tó lè sọ pé nǹkan AI, this is what I do and this is what I always do. I always go to Google the headline and go kẹ́rù bóyá mo ní ibi kò fọ́ọ̀nù tí blog ẹgbẹ́ mi bá gbé. Fake lẹ máa pè torí pé APC ní. Kò sí blogger tí ò tí ó gbé ẹ̀gbọ́n ti kan gbé. Kò sí blogger tí ò ó kó wà lórí Twitter. Ó ní Tinubu sọ wípé is everything is under control. Ó wá ní báwo ni àwọn tí ọmọ wọn sọnù ṣe wà under control? Ok, wá bá wa pé Tinubu wá bá wa lọ sí Kútọ́nù tó ti kó àwọn jet lọ́tọ́ ẹ lọ jagun láì lẹ́nujọ́ mẹ́ta nígbà tí rògbòdìyàn ṣẹlẹ̀ tó fẹ́ topple gọ́ọ̀mẹ̀ntì Kòtónú, Republic of Benin. Ẹ jẹ́ kó tiẹ̀ máa. I remember in 1966, I was in primary school tí irú wọ̀ báyìí ṣẹlẹ̀. Nàìjíríà ti gbòmìnira ń gbà yẹn. Helicopter máa kọjá wájú lọ́wọ́ fún àwọn jagunjagun lọ kiri. Me I seen the aircraft tó ń fly kiri, aráàlú kan máa fọkàn balẹ̀ pé àwọn wá sí kiri. So eléyìí náà AI ni. Ebi wọn bá yín ṣe AI, mi bá yín ṣe AI, and I always confirm my news.
Tí wọ́n fídíò ara wọn nínú forest, wọ́n àti wọ forest báyìí o, kì í ṣe ṣeré ṣeré mọ́ o, kì í ṣe kinní kan o. Bí wọ́n ṣe fídíò yẹn, àwọn Fúlàní ayé ìjọ tí Ìgbòho bá jà, wọ́n ti rí fídíò yẹn o pé ẹ Ìgbòho ti ṣe èrú ẹkùn o, wọ́n ti wọ forest o. Àwọn ẹni wọn mọ pákéjì ara pẹ́ni tó ń bọ̀ yàtọ̀ sí local hunter báyìí. Why can't they do it secretly, kí wọ́n achieve àwọn nǹkan tí wọ́n achieve tán kó tó di pé wọ́n gbé Sunday Ìgbòho? Ìgbòho ṣá.
Mọ́lá ti ń tọrọ bára ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ Adékọ́lá yóò bẹ́ẹ̀ kidnap yẹn ara àwọn ọmọ àlè Yorùbá kẹrẹ tó ń tẹ̀lé àwọn Fúlàní tọ́jọ́ sẹ́ bí yẹn o.
For example, irú ẹkùn bóyá.
Ẹ̀yin èèyàn, olóyè Sunday Igboho wọ́n ti wọ́gbó lọ pẹ̀lú àwọn ọmọ ogun láti lọ kó àwọn ọmọ tí àwọn Fúlàní kó lọ, láti lọ kó wọn jáde. Ẹ wo ẹ wọ́n kankan fìdílé kẹwàá gbọ̀n kan tí bàbá yìí bí wọ́n sì tú pẹrẹpẹ ọ̀rọ̀ rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ jọ̀ọ́ bá mi subscribe, ẹ jọ̀ọ́ dẹ̀ bá mi tan bell ẹ, so anytime bá ti ń post fídíò mi, ẹ lè máa máa rí.
Ọmọ Ọ̀yọ́ yìí, òun ló kọ mí lóminú, òun ló sì ń bá mi báyìí, nítorí kò sí ẹnìkan, ọmọlúàbí kan, èèyàn gidi kan, ọlọ́gbọ́n kan, èèyàn kan, ẹni tí tó abiyamọ kan tágbọ́pọ̀ kó ọmọ 40 something, ọmọ 2 years wà ń bẹ̀, ètò dàgbà jùlọ ní 16 àbí 18 years, tó wà nínú igbó ní tí òjò rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ta tó rí fídíò bí wọ́n ṣe ń sùn sórí ilẹ̀ lásán, á rí bí wọ́n ṣe nà wọ́n tí gbogbo ẹ̀yìn ti bàjẹ́. Ṣé abiyamọ kan lè jẹun nínú ilé ẹ̀ lásìkò táwa yìí? Ó tí mo sọ pé ẹ àwọn ológun ti wọnú igbó, àwọn kìnnìkan ti wọnú forest kọ́ ni nǹkan tá a fẹ́ ṣe báyìí. Ẹ wo níjọ́ tí wọ́n wọnú forest. This is lack of coordination within our local hunters and the law enforcement agency. Èmi jọ ìwọ ojú mi ní òjẹ́ kára àwọn ọmọ ẹgbàá ní secondary wọn mọ̀ bóyá gbọ́ tán, bóyá gbọ́ news yẹn. Now, local hunters ló mọ tẹ̀rẹ́ ibẹ̀ yẹn. Ẹ̀yin ọlọ́pàá àti sójà tẹ̀tẹ̀lé wọn, ẹ̀ mọ tẹ̀rẹ́ ibẹ̀. Ẹ̀ dẹ̀ wọnú aginjù. Nígbà tẹ̀ dé àárín méjì, ẹ ti ń gbóhùn àwọn ọmọ yẹn, ẹ ti ń gbóhùn wọn dámì pẹ́ ti close mọ́ wọn. Local hunter sóun ló yẹ kó gbọ́n ni àbí trained security personnel? Local hunter wa sọ fún yín pé ẹ jẹ́ àgbé ọ̀kadà síbí, bóyá kan méèyàn kan bí méjì mẹ́ta kó máa sọ ọ̀kadà káwọn bá dé ìnáwó bá wa kó àwa tó kù, ẹ jẹ́ ká mú wọn foot, wọn ò ní gbáriwo, wọn ò ní gbọ́ kankan, à á surround wọn easily. Ara àwọn ọmọ yìí gbà wọ́n lè surrender. Wọ́n ní kan nú àwọn sójà bí ọlọ́pàá yẹn ló sọ pé ṣé káwọn máa fẹsẹ̀ rìn nínú igbó ni? Ọ̀kadà làwọn ó lò. Kò sí bí ọ̀kadà ṣe tó tó tó, ẹ gbọ́ yíyí ọ̀kadà o. Àwọn yẹn gbọ́ sáǹdì pé ọ̀kadà kan mẹ́ta. Alóògùn ilẹ̀ Yorùbá, mo rí ẹnìkan ní Èkìtì nínú fọ́nrán kan tó gbé jáde, tó ní pé òun ready láti lead àwọn èèyàn lẹ́kìtì láti free gbogbo wọn, àwọn bandits yẹn kúrò nínú forest, kó kápá gbogbo wọn, kó dẹ̀ sí orí. Ṣùgbọ́n olóyè Sunday Igboho, Igboho òòṣà, owó baba dami bí wọ́n ṣe ń pè ọ́, òkú ìfitọ́mọ ènìyàn sí Ṣùgbọ́n mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run, má ṣe mistake tó ṣe nígbà àkọ́kọ́ o. I am a crime reporter. Mo máa visit many stations, gbogbo almost up DPO, everybody knows me. Kì í ṣe pé kí wọ́n ti mọ̀ pé ah, eléyìí kíní ni. Sunday Igboho ó ti dá security outfit tiẹ̀ sílẹ̀ tíjọba ti fòǹtẹ̀ lù. Wọ́n ti wọnú aginjù, wọ́n ti wọnú igbó lọ báyìí. Ṣùgbọ́n ìmọ̀ràn tí mo fún àti ọ̀nà àbáyọ tí ó fi ṣe àṣeyọrí, gbogbo rẹ̀ pátápátá lẹ́gbọ́n nínú ìfọ̀rọ̀wérọ̀ mi yìí. Gbogbo èyí tí ẹ ń wò mí nílé, gbogbo bí ṣe kún tí ọ̀bẹ fi ṣe lórí ọ̀rọ̀ ajínigbé ti Ọ̀yọ́, gbogbo ẹ̀ pátápátá lẹ́gbọ́n nínú tàbí àwọn àṣírí tẹ̀yìn gun ò tiẹ̀ mọ̀, gbogbo ẹ̀ lẹ́rìí àti ọ̀nà àbáyọ káfíńdé kúrò nínú wàhálà àti ìdààmú tá a kó sí yìí. Gbogbo ẹ̀ ni màá yànnà náà nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ní. Ẹ rí ẹ̀kúnrẹ́rẹ́ interview mi yìí wò lórí View Right TV lórí YouTube. Ẹ̀yin náà wò ó, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ gbogbo bá a ṣe ṣàlàyé bí tá a kó sí, bá a ṣe lè yọ àti gbogbo wàhálà àtọ̀nà àbáyọ. Mo kí gbogbo. Mo tún sọ̀rọ̀ sí ààrẹ Gani Adams àti olóyè Sunday Igboho pé kí wọ́n má kà sí pé ẹ ẹ kò ká àwọn o, àbí kán má ṣe ìjà èmi jọ ìwò òjò ọ lásìkò tá a wà. Mo dúpẹ́ pé àwọn kan sọ̀rọ̀ ńgbà yẹn, wọ́n pè mí, àwọn kan ṣe àdúrà, àwọn kan tiẹ̀ ń lálí, wọ́n ń búra wọn pé ọ̀pọ̀ ìtàn tí mo sọ àtọ̀rọ̀ tí mo sọ kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo rí pé àwọn kan tó ń dá wọn lóhùn náà pé kò sí irọ́ nínú gbogbo tí mo sọ. Ó dà, ó ń bọ̀, ó ń bọ̀ tí mo sọ pé àwọn kan là ń da ẹ̀ẹ́dẹ̀ nígbà yẹn, pé ojú ara wa ló yẹ ká fi mú un nígbà yẹn. Ṣé àwọn ṣe é dẹ́ẹ́dẹ́ mọ́ báyìí? Ṣé kò ti débì kan? Gbogbo tí mo sọ nígbà yẹn, tẹ́yìn yẹn sọ pé ẹ mo rí ọba Aláàfin Ọ̀yọ́ wa Adéfínni, ẹni mo sọ̀rọ̀ tí ò da sẹ́nìkan ni, ẹni torí pé bóyá mo mọ ẹnìkan ni. Kò sí ẹnìkan tí mi ò mọ̀, kò sí ẹnìkan tí mo mọ̀. Ṣùgbọ́n kókó tèmi ni pé bí Yorùbá ṣe dáa, bí Yorùbá ṣe níláárí, pé èmi jù ọ́, ìwọ òjù mi, èmi jù ọ́, kò nǹkan ló kàn lọ́rọ̀ Yorùbá báyìí. Ṣùgbọ́n a dúpẹ́ pé bó ti rí òun náà lórí, torí ìwé mímọ́ àti gbogbo ẹ̀sìn tá a sọ pé nínú gbogbo ká máa dúpẹ́ ni. Ṣùgbọ́n ọpẹ́ wa, mo ní ìgbàgbọ́ pé yóò délẹ̀ pátápátá, ká lè rí gbogbo àwọn ọmọ yìí gbà láàyè láìsí wàhálà, láìsí dààmú. Ṣùgbọ́n ìmọ̀ràn kan ni mo fẹ́ fún gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, kí wọ́n dákun torí Ọlọ́run. Èmi lolórí, èmi làgbà, èmi ni mo jù ọ́, ìwọ ló jù mí. Kí wọ́n gbé yẹn jù síbì kan lásìkò tá a wà yìí. Ọ̀rọ̀ òṣèlú, kí wọ́n gbé jù síbì kan lásìkò tá a wà yìí. Ẹgbẹ́ ìlú wà ń bẹ̀, ẹgbẹ́ ìkọ́ ló wà ń bẹ̀, ìlú wa ló yẹ kó ṣe ìyẹn, kí wọ́n jẹ́ kí yòó kúrò. Kí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá títí dé ìpínlẹ̀ Kwara àti Kogi, torí a ní ọba ní Kwara. Mo sì sọ lọ́jọ́ yẹn fún yín pé 95% or 90 or 85 or 90% Kwara, they are Igbominas, Yorùbá ni wọ́n. 90% Ìlọrin, Yorùbá ni wọ́n. Jẹ́bà gan ò ní sọ pé àwọn kì í ṣe Yorùbá, torí mo rántí pé ọba Ọ̀wọ́adé Aláàfin of Ọ̀yọ́ ó lọ visit ọba Jẹ́bà àti ọba kan nílẹ̀ Kwara. Wọ́n ní pé kankan ṣẹlẹ̀ ńgbà yẹn tí mo dá lórí kínní. Ṣùgbọ́n tí mo tà sọ ní àsìkò yìí kọ́ nìyẹn. Kí wọ́n wá láyé ẹjọ́, wọn máa ń lu agogo, wọ́n á lu agogo láàrin ìlú kókókókókó, ẹ ọba sọ pé báyìí o. Ṣùgbọ́n lásìkò yóò ti dẹ̀rọ̀, ọba ò ní lọ sí ilé móhùnmáwòrán àbí iléeṣẹ́ rédíò sí kí wọ́n sọ pé kó gbé mílíọ̀nù wá kó tó sọ̀rọ̀ lórí tó ṣẹlẹ̀ yìí. Iléeṣẹ́ rédíò àti amóhùnmáwòrán wọ́n ready láti gbàlejò àwọn ọba àti ẹni tó nífọ̀n léèkánná nílẹ̀ Yorùbá, ẹni tó jogún àṣírí lọ́dọ̀ baba ńlá baba wọn, kí wọ́n dìde lásìkò kọ́ wọn bó tí wọ́n, kí wọ́n dìde pé ní àríwá, ní gúúsù, nílẹ̀ oníwọ̀ oòrùn nílẹ̀ Yorùbá, olúkálùkù kí wọ́n dìde pẹ̀lú agbára tí wọ́n bá ní. Láyé ọjọ́ tó bá fẹ́ sígun jáde, olúkálùkù á máa gbé agbára ẹ̀ jáde. Agbára yìí ń ṣe tẹnìkan mọ́, wọ́n á pín láàrin ara wọn, wọ́n máa fún òkìgbẹ́ eléyìí, bí tòkìgbẹ́ eléyìí ò bá ṣiṣẹ́, ayẹtẹtẹ eléyìí ò ṣiṣẹ́, eléyìí ò ṣiṣẹ́, eléyìí á ṣiṣẹ́. Ká fi fún gbogbo ara, ká wá mú inú igbó yìí lọ. Inú igbó Ọ̀yọ́ nìkan kọ́ ní ìṣòro wa báyìí, inú igbó Kwara nìkan kọ́ ní ìṣòro wa báyìí, inú igbó ẹ ẹ kí ló kọ Kogi nìkan kọ́ ní ìṣòro wa báyìí. Gbogbo tí forest bá ti wà nílẹ̀ Yorùbá, kí wọ́n jẹ́ káwọn yòó kàn lù, ibẹ̀ ni wọ́n wà. Mo sọ kinní kan nínú interview tí mo ṣe kọjá, mo ní ẹ má arrest wọn mọ́, kill them at sight. Nígbà tí àwọn ètò wà nínú ìwé mímọ́ tán bá lọ sógun, tí ìbá jẹ́ ẹni tí wọn ò bá Ìjogun lọ́wọ́ wọn tí yóò ṣe kínní tó kura ráwù rẹ̀ àlè ládẹ̀, wọn ò kì í spare life ọmọ ogun. Ṣùgbọ́n àwọn òyìnbó ló kó bá wa, ó gbé wa sí wàhálà tá a wà yìí lásìkò tá a wà yìí. Ìdí tó fi kó bá ni pé àwọn òfin tí wọ́n ti ṣe lẹ̀, ó ti kó wa ní páńpẹ́ mọ́ra. Tí o bá wà lójú ogun, tọ́mọ ogun kan kó kó ìbọn, kó kó amọ̀tàbí lọ́wọ́, tó bá ti ṣe báyìí, o gbọ́dọ̀ yin níbọn mọ́ o. Tó bá yin níbọn, tó bá lè prove ẹ̀, war crime ni o. Olórí orílẹ̀-èdè yẹn ti wọ wàhálà o. Òun ni àwọn tó sọ pé báyìí báyìí báyìí, ibi tá à ń lọ lónìí kọ́ nìyẹn. Tí kókó yìí tẹ̀sí béèrè yìí, kí wọ́n wá dìde, kí wọ́n kó gbogbo àwọn yìí jọ, ká kọ́ gbogbo forest yẹn lórí àwọn ọmọ tí wọ́n jí gbé gan ní Ọ̀yọ́. Mo sọ kinní kan lórí program mi níjẹta. Àwọn kan ń pè wọ́n ní ọ̀rọ̀ ọlọ́gbọ́n, àwọn kan ní kì í sọ̀rọ̀ ọlọ́gbọ́n. Mo ní a lè fi ogun gba àwọn ọmọ yìí ní situation tó wà báyìí. The only way tá a lè gbà wọ́n ni pé ká gbọ́n tí àwọn agbésùmọ̀mí yẹn, àwọn yẹn sọ báyìí, ká bẹ̀ wọ́n iye tí wọ́n bá gbà. Amẹ́ríkà, Britain, gbogbo àwọn ìlú ńláńlá yìí náà, wọ́n exchange ọmọ ogun, wọ́n exchange war material láti lè gba àwọn èèyàn wọn. Nígbà tó bá rí pé àwọn èèyàn kúrò ní àkàtà àwọn yẹn tán, lásìkò gbógun tí wọ́n ṣe mọ̀ pé àwọn kidnapper yìí náà ṣe wèrè, wọ́n wá fi àwọn ọmọ yìí ṣẹ́ẹ̀dì ní tẹ́ bá ti fèsì wọn.
Ẹnì kan fún wọn lówó nǹkan tó ń béèrè fún.
Fẹ́ǹsì kí wọ́n bá wọn negotiate to the minimum, kí wọ́n dẹ̀ fún wọn, kí wọ́n gba àwọn ọmọ yẹn. Bàbá bá ti ń gba àwọn ọmọ yẹn lọ́wọ́, àwọn náà ò ní jókòó. A ti mọ̀ pé àárín ibi ni wọ́n wà. Àwọn ọmọ ogun ó ti lọ kọ́ gbogbo ẹ̀yìn àti gbogbo ẹ̀. Kì í wá ṣe ìwò olórí ibú tá à ń wù. Ẹ dákun, ẹ má jà wò olórí ibú mọ́. Ìdí tí wọ́n pé ká má wò olórí ibú mọ́ ni pé ọmọ Yorùbá kóra wọn jọ pé a fẹ́ lọ sínú forest, a fẹ́ lọ lè face bandit. Wọ́n wá gbé kámẹ́rà, wọ́n á máa sọ ẹ̀ sórí social media. Ẹ ti gbàgbé social media làwọn yẹn gan ni wọ́n fi send message àwọn tó send síta ni. Ṣebí fóònù wọ́n fi send gbogbo. So dáàmì pàwọn náà ní access social media. Iná bọ̀ tẹ sọ pé ó kà èèyàn jẹ́ ń gbèsè, ó sọ pé mo ti ń kúrò nílé mi o, ikú pa ọ́ lónìí, bá mú ọ lé. Ó dàbí àwọn ọlọ́pàá wa mi tí ò lọ́pọlọ. Mo sọ́ọ̀rì, ẹ lọ attack bandit, ẹ lọ attack olè, ẹ máa ṣe wo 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 wo. Dáàmì pé ẹ ti gbàbọ̀dé, ẹ fẹ́ kọ́ mọ̀ pé ń bọ̀ ni. Tí o lè sápamọ́ sábẹ́ step instead kẹ́ ẹ wọ bẹ̀ gẹ́ kẹ́ ẹ mú ẹ wá dé ẹgbẹ́ ibi tó dé, ẹ wá sí ìbọn káwù káwù, sẹ́wọ̀n ní wábi tí ó sàgbà lọ. So ohun tí mo sọ náà next ni pé ẹ jẹ́ ká stop à ń ṣe fídíò. For example, ìrù ẹkùn, bóyá à ń lọ bẹ̀ tí mo fẹ́ gbé kankan jáde, mo lọ lórí social media ní ìjẹta àbí àná tí wọ́n fídíò ara wọn nínú forest. Wọ́n àti wọ forest báyìí o, kì í ṣe ṣeré ṣeré mọ́ o, kì í ṣe kinní kan o. Bí wọ́n ṣe fídíò yẹn, àwọn Fúlàní ayé jọ́ tí Ìgbòho bá jà, wọ́n ti rí fídíò yẹn o pé ẹ Ìgbòho ti ṣe ìrù ẹkùn o, wọ́n ti wọ forest o. Àwọn ẹni wọn mọ package ara pẹ́ni tó ń bọ̀ yàtọ̀ sí local hunter báyìí. Why can't they do it secretly, kí wọ́n achieve àwọn nǹkan tí wọ́n achieve tán kó tó di pé wọ́n gbé síta? Ọ̀nà mi ń pọ̀ tí mò ń yà. Àwọn ọmọ Ọ̀yọ́ yìí, òun ló kọ mí lóminú, òun ló sì ń bá mi báyìí, nítorí kò sí ẹnìkan, ọmọlúàbí kan, èèyàn gidi kan, ọlọ́gbọ́n kan, èèyàn kan, ẹni tí tó abiyamọ kan tá gbọ́ pé wọ́n kó ọmọ 40 something, ọmọ 2 years wà ń bẹ̀, èyí tó dàgbà jùlọ ní 16 àbí 18 years, tó wà nínú igbó ní tí òjò rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. A tún rí fídíò bí wọ́n ṣe ń sùn sórí ilẹ̀ lásán, a rí bí wọ́n ṣe nà wọ́n tí gbogbo ẹ̀yìn ti bàjẹ́. Ṣé abiyamọ kan lè jẹun nínú ilé ẹ̀ lásìkò táwa yìí? Ó tí mo sọ pé ẹ àwọn ológun ti wọnú igbó, àwọn kìnnìkan ti wọnú forest kọ́ ni nǹkan tá a fẹ́ ṣe báyìí. Mo bẹ̀ gbogbo àwọn tó wà lórí ìjọba, ṣé máa ń kó bílíọ̀nù jẹ sáà ibi tó ń ná bílíọ̀nù tó ń kó jẹ sí ni. Èló ni àwọn bandits ẹ̀ náà fẹ́ gbà? Mo gbọ́dọ̀ mọ̀ pé náà sọ pé 10 million, bóyá ojú bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ iye tó bá fẹ́ gbà, ẹ negotiate pẹ̀lú wọn. Kódà àwọn family ẹ gbé fídíò yẹn sórí social media, wọ́n bẹ̀ wọ́n pa àwọn ò lè rí 20 million, ẹ dákun, ẹ gba 10. Bó bá jẹ́ 20 million náà ni wọ́n sọ pé àwọn fẹ́ gbà, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, even gan oríire àbí kí ló ń porúkọ local government yẹn, òun gan lè raise 20 million yẹn kí wọ́n gbé fún wọn, kí wọ́n gba àwọn ọmọ yẹn láyọ̀ àtàláfíà, kí gbogbo ọmọ ó délé. Kí gbogbo ọmọ bá délé tán, káwọn tó délé ni wọ́n ti surround wọn. Ẹ ń gbọ́ ọmọ yín délé báyìí, ẹ ń kọ́ ọmọ fáwọn tó ní, ẹ gbọ́ ọmọ lọ ilé ìwòsàn, ilé ìwòsàn tán wà, ẹ sì kí ọbẹ̀ dáadáa kí wọ́n gba ìtọ́jú. Lẹ́yìn yẹn, ẹ face bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn lọ́wọ́, immediately release ọmọ, ẹ face wọn. Nígbà yẹn, kò sẹ́ni tẹ́ ń bẹ̀rù mọ́ o, fire for fire ni. Ẹ wo oríjọ́ tí wọ́n wọnú forest. This is lack of coordination within our local hunters And the law enforcement agency, èmi jọ ìwọ ojú mi ní òjẹ́ kára àwọn ọmọ ẹgbàá ní second day. Wọn mọ̀ bóyá gbọ́ tán, bóyá gbọ́ news yẹn. Now, local hunters ló mọ tẹ̀rẹ́ ibẹ̀ yẹn. Ẹ̀yin ọlọ́pàá àti sójà tẹ̀tẹ̀lé wọn, ẹ̀ mọ tẹ̀rẹ́ ibẹ̀. Ẹ̀ dẹ̀ wọnú aginjù. Nígbà tẹ̀ dé àárín méjì, ẹ ti ń gbóhùn àwọn ọmọ yẹn, ẹ ti ń gbóhùn wọn dámì pé ti close mọ́ wọn. Local hunter sóun ló yẹ kó gbọ́n ni àbí trained security personnel? Local hunter wa sọ fún yín pé ẹ jẹ́ àgbé ọ̀kadà síbí, bóyá kan méèyàn kan bí méjì mẹ́ta kó máa sọ ọ̀kadà, káwọn bá dé ìnáwó bá wa kó àwa tó kù, ẹ jẹ́ ká mú wọn foot, wọn ò ní gbáriwo, wọn ò ní gbọ́ kankan, à á surround wọn easily. Ara àwọn ọmọ yìí gbà wọ́n lè surrender. Wọ́n ní kan nú àwọn sójà bí ọlọ́pàá yẹn ló sọ pé ṣé káwọn máa fẹsẹ̀ rìn nínú igbó ni, ọ̀kadà làwọn ó lò. Kò sí bí ọ̀kadà ṣe tó tó tó, ẹ gbọ́ yìí yìí ọ̀kadà o. Àwọn yẹn gbọ́ sound pé ọ̀kadà kan mẹ́ta kan ló ń bọ̀ yìí, swap of ọ̀kadà ló ń bọ̀ wá. Wọ́n open ìbọn. Àwọn local hunter tí wọ́n ti ṣera wọn jiná, wọ́n guide àwọn yẹn, ìbọn òun ràn wọ́n. Ṣé wọ́n lóògùn grenade ni? Locally made grenade ni wọ́n jù sí wọn. Òun ni wọ́n fi pa kan nu wọn tí méjì wọ́n tán retrieve lọ́jọ́ yẹn. Ṣé wọn tó gáàdà ara lọ́jọ́ kejì, sẹ́mo ibi táwọn ọmọ yẹn ó ti dé? Ohun tí mo sọ nanes ni pé ìkọ́ tá a ní láti ṣe ó pọ̀, ṣùgbọ́n lásìkò yìí, ẹ gbàgbé Gani Adams ni, ẹ gbàgbé Sunday Igboho ni, ẹ jẹ́ kí Yorùbá fúnra ara rẹ̀ ká raise formidable force. Ṣé bí àwọn òkè ọya ní joint task force, civilian joint task force, alóògùn ilẹ̀ Yorùbá. Mo rí ẹnìkan ní Èkìtì nínú fọ́nrán kan tó gbé jáde tó ní pé òun ready láti lead àwọn èèyàn lẹ́kìtì láti free gbogbo wọn, àwọn bandits kúrò nínú forest, kó kán pa gbogbo wọn, kó dẹ̀ sí orí. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Èkìtì gbọ́dọ̀ sign agreement pẹ̀lú òun pé ọmọ òun ò ní jìyà, ìyàwó òun ò ní níṣòro, gbogbo ibi tọ́mọ bá máa kàwé dé, wọ́n á take àwọn á dẹ̀ become hero, orúkọ òun ní parẹ́ ní Èkìtì. Ó mọ̀ nǹkan tó ń sọ. Original ìbílẹ̀ ni. Kò sí agbára tó ń tìyàn lẹ́yìn jáde tí ò ní gbẹ̀jẹ́. Ó dẹ̀ fẹ́ fọmọ ẹsẹ̀ jẹ́, kò fẹ́ fi ìyàwó ẹsẹ̀ jẹ́. Bóyá ẹ̀jẹ̀ tó ń fẹ́ ṣe ni pé gbogbo agbára tó ń bẹ nílẹ̀ yìí, ẹ tì mí wọnú igbó, ẹ jẹ́ kí n borí àwọn bá ti ń bá dé, màá fi ẹ̀mí mi, màá fi rọ́pò, màá fi rúbọ fún gbogbo ìlú. Ó mọ̀ nǹkan tó ń sọ. Ẹni bá sọ fún pé oògùn kan wà ń bì kan, agbára kan wà ń bì kan tí ò sí tí wọ́n ń fún tó ń gbà, irọ́ ló pa fún yín. Bẹ́ẹ̀ ṣe káṣírí yín máa bọ̀, yóò níbì kan tí kankan ti ń jáde. Bẹ́ẹ̀ bá ṣe oògùn owó kẹ́kẹ́ máa lówó, yóò ní kàtẹ́ fi di. Babaláwo tí ó ṣògùn owó fún ọ kò ní sọ àṣírí. Ó dìgbà tó bá ti ṣe tán. Olówó ibo ṣe ó dùn ní ló dẹ̀ fi le jù. Ohun tó bá lọ ṣògùn ó lẹ̀ ibo, wọn ò ní gbà kankan lọ́wọ́ ẹ̀. Wọn á ní kọ́kọ́ náà wọ ọdún kan, ọdún 2 náà. Ó dà wọ́n tó ń gbé cover of 21 cars, tó ń jayé ọlọ́ba, tọ́dún kan wá pé tá a sọ pé ọ̀gá, ìwọ ló fẹ́ ṣe sacrifice lé ní o, ọmọ ẹ̀ ni wàá lò, ṣé wàá padà sínú yà? So bàbá tó sọ lẹ́kìtì yẹn, àbódò ó mọ̀ nǹkan tó ń sọ, ó mọ̀ pé ó máa succeed bẹ̀ tó ní kankan tá bọ́ lára o, ó ní kankan tó máa bọ́ lára o. So lónìí yìí, ó tí mo fẹ́ gba Yorùbá nímọ̀ràn, mo sì tún padà sórí ẹ̀. Lọ́balọ́ba, ẹ má bínú pé mo ń yà kó lè yí àwọn tó ń gbọ́ mi dáadáa ni, kí wọ́n jọ, kí wọ́n kéde lórí rédíò, lórí tẹlifíṣàn, social media, everywhere pé gbogbo ọmọ Yorùbá tó bá nífọ̀n lẹ́ẹ̀kanná, tó mọ̀ pé òun jogún àṣírí lọ́dọ̀ bàbá òun, tó mọ̀ pé àṣírí ìjìnlẹ̀, àṣírí tó pé kì í ṣe pé mẹ́hẹ́mẹ́hẹ́, ó dìde. N bá lè sọ sample, mo mọ bàbá kan, olórí ẹgbẹ́ àwọn Oòduà kan ni bàbá tá à ń sọ yìí. Mo ti gbọ́ ìtàfí ọ̀tọ́nà mẹ́ta tó dẹ̀ fọwọ́ sọ̀yà lórí agbára yẹn, tó dẹ̀ sọ sample. Ẹ mọ̀ kéèyàn sọ pé báyìí ni mo ṣe, báyìí ni mo ṣe, ó dẹ̀ sọ sample yẹn. Kì í ṣe kó sọ pé nígbà tí ìjà ṣẹlẹ̀ ní Kiriji, á ní ẹbí lágbájá, ẹbí lágbájá, n tó ṣẹlẹ̀ sí lágbájá, òun ló ṣe lé, òun ló ṣe lé yìí. Ó dẹ̀ ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ lórí. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ gbogbo ọba Yorùbá, ẹ jẹ́ ká pé gbàjarè. Gbogbo ẹni tí Ọlọ́run bá ní pé ó ní agbára lọ́wọ́ tá a wà yìí, nítorí pé mọ̀rìwò láṣìírí àti ìrẹ́gùn o, torí bí wọ́n ṣe ṣe ti Ògbómọ̀ṣọ́ tó sọ sí ìdí yẹn, atọ́kùn, wọ́n advance sí ni. Ṣùgbọ́n àṣírí kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mo fẹ́ kẹ́ mọ̀, kì í ṣe Fúlàní bandit ló attack wa o.
Kò ń ṣe Fúlàní bandit.
Kì í sàwọn ló attack wa. Máa sọ ìdí ẹ̀ pé kì í ṣe Fúlàní bandit.
Àwọn wa ni, bàbá?
Àwa ara wa la attack ara wa.
Àwa Yorùbá fúnra wa.
Bẹ́ẹ̀ ni. Tí ò bá sí ẹ atọ́kùn wọn, tí ò bá sẹ́nìkan tó jẹ́ agent wọn, tí ò bá sẹ́nìkan tó tọ́ wọn sọ́nà, wọn ò lè succeed. Tí èèyàn bá sọ fún yín pé ẹ bá mi lọ́nu yàrá mi, lọ bá mi mú kàn báyìí wá, ó máa gbà yín ní hours. Ẹ pé tẹ́ ẹ márùn tẹ́ ẹ máa sọ pé mo ti wo bí mi ò rí o, ibi ló tún wà, ibi ló ti wà o. Wọ́n ní tí ò bá ní nǹkan míì nú, àlejò kò lè tọ́ka sí ibi sàárè àfọ́jú. Ṣé báwọn mẹ́fà tó kọ́kọ́ mú àbí mélòó, ṣé bọ́mọ ìlú ni wọ́n? Wọ́n ní wọ́n tí wọ́n ń kọ́, tí wọ́n fún direction bí wọ́n ṣe máa dé school, tí wọ́n tún fún direction bí wọ́n ṣe máa escape ní park àbí kílẹ̀ pé ibi forest kìíní tí wọ́n gbà. So ó tó àsìkò bí wọ́n ṣe é ṣe láyé ẹjọ́ sí, tí ọba Yorùbá gidi tí ó dìde, tí ó ní kí gbogbo ọmọ Yorùbá kó máa búra láàfin nídìí òòṣà. Ó tó àsìkò tá à ní kí ọdẹ ìlú kó máa wá búra. Ẹni tẹ́ ẹ bá ní kó ṣe alákòóso ìlú, bí ìbá jẹ́ pé kò tí ì sí state police, Ibo wà nù ọlọ́pàá tó wà lÓgbómọ̀ṣọ́, Haúsá wà ń bẹ̀, Àgàtún wà ń bẹ̀, tó tá a bá ní kí wọ́n ní kí gbogbo ọlọ́pàá máa búra nídìí kéde kan, wọ́n pariwo pé it's against their fundamental human right. Mo mọ lọ́ọ̀yà kan tó lórúkọ lẹ̀ Yorùbá tó rí rí ò pé mo sọ́ọ̀rì pé òun ni ó dìde lọ́la tí ó pẹ̀jọ́ against Yorùbá pé wọ́n fẹ́ bà ti àwọn elédè tó kù jẹ́.
Yorùbá dẹ̀ ni.
Yorùbá ni, ó lórúkọ gbóyè lẹ̀ mọ́. Bí igbó bá ti jẹ, òun ni ó dìde lọ́la. Bí ìjọba bá dìde pé kó ṣe tí ó ràn aráàlú lọ́wọ́ lẹ́ni, tí àlùjọ náà bá ti jẹ sí lórí pé kíní yìí òun ò fẹ́, kò fẹ́ náà nìyẹn, kò ní ro nǹkan míì kó tó di nǹkan míì, kó tó ṣe nǹkan míì. Nínú àwa Yorùbá, òun ni olóríire pọ̀, nínú wa náà lolórí ibú pọ̀ sí. Yorùbá kan wà, àwa Yorùbá kan wà tó pé wọn ò kọ̀ kí gbogbo àgbègbè yìí parun kí wọ́n tó kí káwọn rẹ̀ kó lè ṣàṣeyọrí. So àwọn yìí, ó mọ sọ pé mọ́là kọ́ ló attack wa, àwa la attack ara wa. Ẹ wo gbogbo agbègbè tẹ́ ń gbé, ọlọ́kadà àjèjì wọ́n sọ ọmọ Nàìjíríà o. Gbogbo àtẹ́ ń pè ní mọ́là ní gbogbo tẹ́ ń gbé tó ń gọ̀kadà tí wọ́n ṣe ṣúmẹ́kà tó ṣe, wọ́n sọ ọmọ Nàìjíríà o. Àwọn ẹbí bandit ni o, àwọn ẹbí àwọn bandit ni o, wọn kì í sọ ọmọ Nàìjíríà o. So tí ẹ bá wo gbogbo àwọn èèyàn tẹ́ bá pa wọn, ẹ jẹ́ ká calculate ẹ, nọ́mbà àwọn tó jẹ́ àjòjì ẹ ní àdúgbò tẹ́ ń gbé, ó ju nọ́mbà Yorùbá tó ń gbọ́ ọ̀kadà lọ. Tí ẹ bá sọ pé ó yálè ní wàhálà ṣẹlẹ̀, ṣé ẹ lè borí wọn? Ẹ wo àwọn tó sa mèbólà mèbólà, ẹ wo gbogbo tá a ti rí nípa wọn. Ẹ̀ẹ́rẹ́ yìí tó ẹ pé ó gbọ́mọ léèwé sínú kinní tó fi kinní bò. Ẹ sáré àrí kan lọ́yọ̀ọ́ ní ìṣègẹ̀rẹ̀ àbíjẹta tó gbé ìyá ẹ bàbá àgbàlagbà tó ti gbé sí gbà lọ́nà ló jẹ́ kí kéèyàn mọ́ tí kú. Ẹ wo gbogbo àtúnṣe tí wọ́n ṣe. Alẹ́ yìí ta tó lọ gbé gbogbo solar pole tí wọ́n rì, tí wọ́n ní pé kí wọ́n fi mọ́lẹ̀ sí àdúgbò tó gbé. Arẹ́ yìí tó ẹ pé wọ́n ó ká gbogbo wáyà tí wọ́n fi ṣe wáyà nílé, àwọn kan yọ aluminium roof still, a sì tó ń fún wọn nílé ládùúgbò wa, tó ẹ pé nọ́mbà àwọn tó wà ń bẹ ládùúgbò wa ó ju iye kíní lọ. Tí ẹ bá bẹ Yorùbá kan pé kó jọ nítorí Ọlọ́run, ẹ fẹ́ máa fi wájú ẹ dẹ́kin ẹ̀ yìí, ẹ fẹ́ máa fi kó ẹrù sí torí ìtàlẹ̀ tí ń tajà, á ní kẹ́ mú 500,000 wá. Tí ọmọ mọ́là tó rìn bá bá pé òun fẹ́ máa kó ẹrù sí bíi, òun dẹ̀ máa tajà wájú tẹ̀, ọ̀fẹ́ ní òfun. Ọ̀fẹ́ ló máa fún. So ohun tí mò ń sọ ni pé ká jọ nítorí Ọlọ́run, ká di ọ̀kan lásìkò táwa yìí. Èmi ni Apollo, èmi ni kinní kan, kò lè gbé wa mọ́ this time.
Bàbá, lẹ́yìn ìgbà tí fọ́nrán yẹn jáde ní pé wọ́n ti jí àwọn ọmọ iléèwé yìí kó níbi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́, lẹ́yìn ìgbà náà la rí pé nínú àwọn adarí ilé ẹ̀kọ́ náà, a rí pé wọ́n ti pàkọ́nù wọn tó jẹ́ bàbá àgbàlagbà yìí. Kódà àwọn ẹbí ẹ̀ ti pariwo síta, ìyàwó wọn tiẹ̀ ń pariwo gẹ́gẹ́ bí nǹkan tá a kà lẹ́nujọ́ mẹ́ta yìí ni pé nígbà tí wọ́n ti pa wọ́n, kò bá dáa kọ́ àwọn nẹ̀tọ́ sí òkú ẹ̀ káwọn lè sí wọn bó ṣe ń sí èèyàn. Bàbá, kí ni nǹkan tá a tún fẹ́ ṣe nípa ẹni tí wọ́n ti pa ẹ̀? Torí ẹ sọ nínú àwọn ọ̀rọ̀ tí ẹ bá wa sọ ń sẹ́ ni pé nǹkan tí àwọn ajínigbé yìí gangan bá fẹ́ kí ìjọba kọ́ fún wọn. Wọ́n ti pàkan nínú wọn, nínú àwọn adarí ilé ẹ̀kọ́ náà. Bàbá, ṣé tí wọ́n bá fún wọn ní nǹkan yìí, ǹjẹ́ ṣé ẹ rí pé òun lọ̀nà àbáyọ?
Mi ò mọ authenticity fídíò tí mo wò ní àná àbíjẹta.
A ò ní rí ju báyìí lọ lórí ètò yìí. Ó dàbọ̀.